An heartbreaking tragedy has struck the community of Aramoko Ekiti. On Thursday afternoon, an overspeeding trailer carrying an heavy load reportedly lost control and crashed into a building. The impact was sudden and devastating, tearing through the home and leaving destruction in its path. Inside the house, a young 300 level student who had returned home for the holidays was fast asleep in his room. Sadly, he lost his life in the crash, cutting short a future full of promise. Also in the house was a grandma who was seated in the parlor at the time of incident. She survived but sustained injuries and was rushed for medical attention. Residents in the area were thrown into panic as the loud crash drew people out of their homes, many rushing to help and rescue those affected. The tragic incident has left the entire community in a deep sorrow as families mourn and questions arise about the danger of reckless driving and overspeeding on our roads. This is yet another painful reminder that a single moment of loss of control can destroy lives forever. May the soul of the young student rest in peace, and may his family find the strength to bear this unimaginable loss. This is Olaski TV. Please don't forget to subscribe to our channel, comment, like, and share. Thanks for watching.
Ọmọ yẹn sùn nílé ni.
Àbúrò ẹ̀ obìnrin ó sùn nílé ni.
Ọmọ yẹn sùn nílé.
Ó sùn ní ìwọ àtàbúrò ẹ̀ lọ́jọ́ wà first born máa yẹn náà pé.
Jésù, Jésù.
Nobody.
Ntẹ́yìn ò lè mọ̀ ilé ní ṣọ́ọ̀bù níwájú yìí náà, títì jìnnà sí bíbá yìí.
Ọmọ yẹn sùn ní, ó sùn ní.
Ah, lẹ́yìn.
Ó sùn ní.
Tí di wa lókè ìdí yẹ.
Ẹ ó yẹ kó tán bù ní bọ̀ ilé kan wọlé, ó kàn wọnú yàrá lọ bẹ́ẹ̀.
Kó yí lórí lẹ̀, ó gbórí wọlé.
Ó gbórí wọlé ni. Ọ̀gbọ́n ṣá ọmọ everybody fẹ́ kú dára mọ́ kọjá.
Ìsàlẹ̀ tí di wa lókè. Bí ló jókòó sí orí ṣíà, orí ṣíà nìyá rẹ̀ jókòó sí títí láì rí wọlé.
Kò dẹ̀ ṣe Young boy.
Kò dẹ̀ ṣe kan fún ìyá yẹn.
Ọmọ ló sùn sórí ilẹ̀.
Yàrá lọmọ nǹkan tó sùn sí yàrá nínú lọ.
Yàrá ló sùn sí.
Yàrá ló sùn sí nínú lọ.
Ló ti lọ gbé jáde.
Mo sọ fún ẹ.
Jésù. Ah.